Ṣe kọ́rọ̀ o, ibi tá a wí la dé yìí o. Iléeṣẹ́ Opulence Bẹ́sì, ọ̀gá nínú àwọn designer tó ń bẹ ní Ìbàdàn lọ́yọ̀ọ́ State lénìí. Àwọn ni wọ́n ní ká mú yín wá sọ́jọ́ bí yín wípé kẹ́ ẹ wá gba ẹ̀bùn aṣọ tó lé ní mílíọ̀nù 2 náírà. Aṣọ tó lé ní mílíọ̀nù 2 náírà, irú agbádá tẹ́ ẹ wọ̀ yìí 10, káftáàní 10, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, fìlà àti gbogbo ẹ̀. Iléeṣẹ́ Bẹ́sì, ọ̀gá iléeṣẹ́ náà ni ọ̀gá wa.
Ẹ jẹ́ kí n rọ́gà iléeṣẹ́ ọ̀hún.
Àwọn aláàjì wa ni.
Aláàjì, báwo kẹ́yìn, báwo kẹ́yìn, báwo kẹ́yìn, báwo kẹ́yìn, báwo kẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe daṣọ àṣírí bò mí ní gbogbo ọ̀nà, àṣírí yín ò ní tú.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní bàjẹ́.
Àmín.
Ẹni mọ́ bójú ọmọ, ẹni rí wàhálà.
Mo fẹ́ kẹ́ ẹ mú wọn yípo, chairman, mo fẹ́ kẹ́ ẹ mú wọn yípo kí wọ́n wo.
Opulence Creation níbí. Fashion and outfit.
Ẹ fi kámẹ́rà wò.
Ẹ̀yin èèyàn wa ń lé, ẹ wò mí dáadáa o, kẹ́sì wo iléeṣẹ́ yìí. Bàbá yìí ni ó ṣe ohun tó wà lọ́rùn mi yìí o, tí wọ́n sì ṣe mí lọ́ṣọ̀ọ́, àwọn ni wọ́n rán.
Àwọn ló rán.
Wọ́n sì ṣe agbádá 10 fún mi, kaftan 10. Ah, ó di dandan o, ẹ dákun, bẹ́ẹ̀ bá fẹ́ wọ aṣọ gidi, tẹ́ ẹ fẹ́ mọ èèyàn mọ èèyàn, tẹ́ ẹ sì fẹ́ jáde kí wọ́n ó béèrè lọ́wọ́ yín pé ń bo lẹ ti ráṣọ, ọ̀dọ̀ Opulence Creative ni o àti Creation Fashion and Outfit lẹ gbọ́dọ̀ máa lọ o. Àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ, tí mo sọ òye yín. Máa wá mú yín káàkiri bí iléeṣẹ́ wọn ṣe rí àti àwọn iṣẹ́ tó ti ṣe. Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi. Iléeṣẹ́ tá à ń sọ láwa yìí o. Iléeṣẹ́ tá à ń sọ láwa yìí. Gọ́ọ̀mẹ̀ntì ò sí ní tá a wà yìí o. Béèyàn bá fẹ́ gbaṣọ lóòjọ́ tó sì lówó rẹ̀ lọ́wọ́ gẹ́gẹ́ ọmọlúwàbí, ṣe ríran, ṣe ríran, ṣe ríran, ṣe ríran. Wọ́n èébì kan pè kan o. Kò sí tí wọ́n ń pè ní disappointment ní tá a wà yìí. Gbogbo ohun tóun tẹ́ fẹ́ rán ní tọmọlúàbí, ní wíwọ̀, ní jáde, àní tẹ́ ẹ wọ̀ ní Nàìjíríà, lókè òkun, táwọn èèyàn ó kọ sára sí pé àá alọ́rọ́sọ fún yín. Ẹ ọ̀dọ̀ Aláàjì Ìbejì ni, ọ̀dọ̀ Aláàjì náà ti rí o, ibi náà ti rí o.
Opulence Creation la wà yìí.
Opulence Creation la wà yìí, ibi tí wọ́n ti ń gé aṣọ, tí wọ́n ti ń rán aṣọ láàrin ìṣẹ́jú 5 tẹ́ ti gbà. Mo fọwọ́ ẹ̀sọ̀yà, mo fọwọ́ ẹ̀sọ̀yà. Ẹ wá wo àwọn nǹkan tó ti rí, ẹ wá wo nǹkan tó ti rí. Ẹ wá wo àwọn nǹkan tó ti rán. Ara tí wọ́n ti rán rèé o, ara tó rán rèé o. Èní ni wọ́n gbélé wa lójú mi o.
Kọ́lá Olóòtú ló lè léyìí.
Wọ́n ní ọmọ àbára, ọmọ àdábá, àwọn olóní tí ẹ̀wọ̀n yìí o. Lẹ́ni lẹ́ni náà ni o. Kọ́lá Olóòtú lọ ní yóò bù sí ara o. Àwọn ọba aláyé gbogbo ibi ni wọ́n ti ń ránṣọ o. Àwọn gómìnà ibi ni wọ́n ti ń ránṣọ. Àwọn kọ́ńtà ibi wọ́n ti ń ránṣọ o. Ẹ̀rù ń bọ̀, wọ́n rántí ọ̀nà, wọ́n rántí ọ̀nà tí size rẹ̀ ń bẹ̀, size rẹ̀ ń bẹ̀. Ṣẹ́ẹ́tì owó wọn ò gara, owó dàkọ̀ mọ́, owó dàkọ̀ mọ́. Ẹ wá wá àwọn nǹkan láti rán lẹ̀ o.
Ìkànnà.
Ẹ dákun, ẹrù rẹ o, ẹrù rẹ o, àwọn èèyàn ló ní o. Ní kíákíá kíá báyìí, wọ́n ti ń bọ̀ wá gbà lónìí o. Opulent Creation Fashion and Outfit, àwọn ni wọ́n rán o. Wọ́n ránṣọ fúnni lókè òkun, lamẹ́ríkà, ní Canada, ní Dublin, ibikíbi tẹ́ ẹ wà ní over the world, all the world. Ẹ̀yin ẹ ṣáà kàn sí wọn ní kíákíá. Ẹ wá dákun, torí àìbí ẹ, kí ni àdírẹ́sì bí àti nọ́mbà bí tí wọ́n
Phone number b.
Number 12 W Lawal Street.
Ẹ bá gbóhùn sókè.
Number 12 W Lawal Street.
Wọ́n ní nọ́mbà 12, wọ́n ní nọ́mbà 12.
Ẹ kà á wà níbí.
Ẹ jẹ́ nǹkan, ẹ jẹ́ ń kà fún yín. Nọ́mbà 12 W.O. Lawal Street, behind Lister Motors, Ring Road ló wà nílùú Ìbàdàn o. Ibi tá ẹ lè pè wọ́n sí rèé o: 08037875943. Ẹ jẹ́ kí n tún pè: 08037875943. Nọ́mbà mi tún wà o, 08096779707. Ẹ jẹ́ kí n tún pè: 08096779707. The last but not the least, 08122198801. Mo fẹ́ tún pè: 08122198801. Mo sọ fún yín pé ọ̀gá ní iléeṣẹ́ Opulent Creation, kò sẹ́lẹ́gbẹ́ ẹ̀ ṣe.
Chief Kànràn o.
Yóò.
Tá a bá ní ká fojú sùnùkùn wò àwọn aṣọ tí wọ́n rán fún yín àtàwọn aṣọ tẹ́ ẹ̀ máa ń lò nínú eré, ẹ jẹ́ àgbèwò síra wọn. Wọ́n lè fẹ́ ṣe fíìmù Dààmú Olówó.
Abẹ́ ṣe fíìmù mẹ́ta.
Fíìmù mẹ́ta.
Papọ̀.
Ẹ máa kà á.
Ìdààmú Olówó làkọ́kọ́.
Ó de ní.
Ihò Òkùnkùn.
Ó di méjì.
Ìkẹta, Ọlọ́run tó ju gbogbo ènìyàn lọ.
Ọlọ́run tó ju gbogbo èèyàn lọ. Kábíyèsí Olódùmarè.
Lágbára Ọlọ́run, bí mi sì ti ń pariwo yìí, bàbá yìí ni ó fún èmi ní aṣọ tèmi ó lò nù.
Nínú gbogbo eré.
Nínú èmi ni o.
Ọ̀tán.
Èmi nìkan tí wọ́n lò ń bẹ̀.
Nínú eré yẹn.
Nínú eré yẹn.
Á polówó ṣọ́ọ̀bù ẹ̀ náà bẹ̀ ọ́.
Dólè dólè.
Bá a bá bí ni Kànràn o.
Yóò.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lẹ pariwo fáyé pé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Bàbá yìí ní à ojú ọ̀gbọ́dọ̀ ti Kànràn o. Wípé kí n máa gbé Kànràn bọ̀.
Lójijì, ó bá mi lójijì.
Nígbà tá ẹ rí ọ dàbí àlá.
Àní Lójijì.
Gbogbo nǹkan yí padà. Iṣu paradà, ó di yán.
Àgbàdo bá paradà.
Kí ló tún wá ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ dọ́dọ̀ rẹ̀? Wọ́n bá olówó kan tó wá gbaṣọ.
Mo ṣe dọ́dọ̀ bàbá yìí. Ẹni abárìn mọ́tò sí ni o.
Kábíyèsí Ọlọ́run.
Káàtì ẹ̀sìn máa ń sọ̀rọ̀ aṣọ lọ́rọ̀ wa ní kí n dúró, kí n dúró, kí n dúró. Bàbá yìí, ọ̀gá àwọn ni, èèyàn àwọn ni. Kí ẹ kọ̀ lẹ́sà ẹ lẹ́sà, àwọn ẹni kí n má ka wọn jìnnà pé bàbá yìí ti sọ̀rọ̀ mi fáwọn. Àyà mi ṣe kì í.
Gbajúgbajà ọmọ Ìbàdàn kan ẹtẹ́ bálànà ni wọ́n pè ní Gbóyèga.
Mọ́gàjí. Mọ́gàjí Gbóyèga.
Àjíà.
Yé,
Àjíà Olúbàdàn tìbàdàn. Oyè rẹ̀ ti kọjá gbogbo Mọ́gàjí kẹ Àjíà Olúbàdàn.
Àjíà Olúbàdàn.
Of Ìbàdàn land.
Wọn ò wá ríru Ọlọ́run ní lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti
Ló sì ń rún nǹkan kan mọ́ ọ lọ́wọ́ nígbà tó wù.
nǹkan kan kọ́ 500,000 ní.
Ìdajì mílíọ̀nù.
Ìdajì mílíọ̀nù ń òrírí Ọlọ́run. Ntí ọkùnrin wa kó fún mi láṣọ, ó tún kọjá ìdajì mílíọ̀nù.
Lánàá Kànràn ń sunkún ìyẹ́ bá bò láàárọ̀ yìí. Kí ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí mọ́júmọ́ òní?
Ọlọ́run lo Aláàjì Bẹ́sì.
Nígbà tílẹ̀ ọ̀ mọ̀, kí ló ṣẹlẹ̀?
Lọkọ̀ tuntun bá dé.
Ní mọ́tò tuntun ajá àbálẹ̀ bá dé.
Ló bá dé.
Tí Kànràn ó fi máa ṣẹ̀ṣẹ̀ rìn.
Ló bá dé.
Mo wá fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà.
Tó.
Ẹ máa ká sọ Kànràn jáde o, ẹ máa ká sọ wọn jáde.
Mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà gẹ́gẹ́ bí ti ń sọ. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba Kọ́lá Olóòtú.
Ọlọ́run Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Èèyàn náà lọ́lọ́run ó lò ó.
Ébà.
Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Opulent Creation, Alhaji Beshi. Mo dúpẹ́.
Èèyàn mi, gbogbo aṣọ tí mò ń mọ́ wọ̀ láyé ẹ̀ tó ràn ni.
Èmi tí ẹ̀mí lẹ́yìn àmọ́ èyí tí mo rí.
Ó ti rélé ìtọrùn mi, ó tọ́dún 15.
Ébà.
Gbogbo aṣọ tí mò ń wọ̀ láti bí ọdún 15. Ọwọ́ ránṣọ kọ̀ọ̀kan fún mi lọ́sẹ̀ kan. Aṣọ 52 ni mo máa gbà lọ́wọ́ rẹ̀ lọ́dọọdún. Aṣọ tí n bá wọ̀, ó ní wọ́n gbọ́dọ̀ wọṣọ kan lẹ́ẹ̀mejì lórí prógráàmù.
Ébà.
Tí n bá ṣe prógráàmù lọ́sẹ̀ yìí, agbádá tí n bá wọ̀ lọ, nǹkan ipò òdélé mi ò ní sẹ́mọ̀ ń ta aṣọ ni.
Mo bẹ̀rẹ̀.
Ẹ̀ ń ta aṣọ ẹni tó jó rí bẹ́ẹ̀ rí. Odidi yàrá kan ni mò ń káṣọ sí.
Ah, ẹ ní rìn o.
Nípa tọ̀rọ̀ aṣọ, Ọlọ́run ti mú yòókù bẹ̀.
Ọmọ yín ò ní rìn o. Ilé yín ò ní rìn o. Ẹ mo wá dúpẹ́ lọ́wọ́ Alhaji Bẹ́sì mo ti wí. Mo wá dúpẹ́ lọ́wọ́ ọmọ gbogbo Nàìjíríà pátápátá àtọmọ káàárọ̀ òjìrì ní nílé lóko àti lẹ́yìn odi. Ẹ àwọn ni Ọlọ́run fi ṣe aṣọ fún mi tí wọ́n daṣọ bò mí.
Aṣọ àṣírí.
Aṣọ àṣírí.
Aṣọ náà dẹ̀ ní ya.
Àmì Ọlọ́run.
Aṣọ náà ò ní ya.
Àmì Ọlọ́run.
Kárọ̀ Ọlọ́run dé, Ọlọ́run ò ní padà.
Àmì Ọlọ́run.
Bẹ́ èèyàn la bá ṣẹ̀ tí ń bínú, ó lóun ò bínú mọ́. Bí bínú Ọlọ́run bá ní ọká kò mẹ́ lónìí.
Olúwa ṣe. Àdúpẹ́.
Gbogbo nǹkan wá padà sípò rẹ̀.
Àmín.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ Ọlọ́run. Ẹ kárọ̀ o, ẹ súnmọ́ Ọlọ́run dáadáa o.
Ó dà bẹ́ẹ̀.
Torí ọ̀pọ̀ Ẹ̀yìn lọ́fẹ́ jìn kòtò ló omi ajá omi adágún gbé lọ. Ẹ̀ ń sọ̀rọ̀ kan ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní oní tíátà Nàìjíríà, ẹni ẹ̀ tí wọ́n bá ní wọ́n help wọn, ibi ikú ní bá sábà máa já sí. Ẹni wọ́n kò Ẹni wọ́n kò ti late, ó ti late, pé wọ́n má jẹ́ kí tèmi ó late ó tó dìgbà náà.
Ebi kú àtàìsàn.
Kànràn ọmọ Nàìjíríà sì gbọ́rọ̀ rẹ, wọn ò jọ́rọ̀ rẹ ó late. Ayé tẹ̀yìn náà ò ní late.
Àmín.
Ayé tí gbogbo ẹni tó dá sí ètò yìí, ayé yín ò ní late.
Àmín, Olódùmarè.
Tí kànràn lè ẹ̀yìn àwọn èèyàn kí yín, wọ́n ti wà lójú òpó rẹpẹtẹ, 1.6 èèyàn, 1 million 6 ni wọ́n ń kí yín pé ẹ kú ọjọ́ òbí lẹ́ni, ẹ kú ọjọ́ bí, ẹ kú ọjọ́ bí.
Ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹni ẹ̀wá kọ́rọ̀ ó lè bá a yá sí kọ́ràn o. Ẹ sọ fóònù nọ́mbà iléeṣẹ́ yìí lẹ́ẹ̀kan sí i. Àwọn ni mo fẹ́ wọ́n mọ̀ pé ẹ ń bá fẹ́ rán sọ bẹ́ẹ̀ ṣe ń pè mí, bẹ́ẹ̀ ṣe ń wojú aago yìí. Èèyàn 10 àkọ́kọ́ tó bá gbé aṣọ wá sí iléeṣẹ́ bẹ́ẹ̀sì ń bì, iléeṣẹ́ Opulence ń bì, wípé ó wá rán aṣọ, 50-50% ẹ̀, èmi Kọ́lá Olóòtú ni màá san 50% owó tí wọ́n rán sọ yẹn ni wọ́n gbà lọ́wọ́ yín.
Lọ́ba tán.
Èèyàn 10 àkọ́kọ́ tó bá kọ́kọ́ gbé aṣọ wá.
Ẹ jẹ́ ń tún aago ọ̀hún pè. 08037875943. Ẹ jẹ́ ń tún pè o: 08037875943. Ìkejì, 0809677 9 70.
Àwọn èèyàn ti ń dago bolẹ̀.
Ẹ jẹ́ ń tún pè: 08096.